Kọ́ sọ fún yín, wọ́n nà.
Wọ́n nà ní prison.
Wọ́n nà.
Gan.
Ẹsẹ̀ òsì ẹ̀ ò lè fi rìn, kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo àṣẹ dìde dúró ní wọ́n ó kan. Kí n kọ́kọ́ sọ yẹn fún yín. Wọ́n lù ú o, báyìí ló ṣe ṣe sí ibi tó dúró sí nínú box.
Sẹ́ àwọn ohun díẹ̀ wọ́n lọ inú cell náà ti ń nà, inú cell náà ti ń nà.
Dédé àsìkò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá a tún ti gbé ní tẹ́ mọ́ jẹ́ dé o. Ní báyìí, ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ àti ilé àtọ̀nà. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá bá wá padà dé, á tẹ̀síwájú o. Ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Mo kàn wó pé tí mi bá ti sọ̀rọ̀ ń bí wọ́n ní fi mí sílẹ̀, ọ̀nà mi dẹ̀ jìn tó. Mo kí àwọn ìyá mi, àwọn bàbá mi, mo kí everybody o. Kò ń ṣe iṣẹ́ ara mi ni mo wá ṣe o, iṣẹ́ gbogbo wa la wá ṣe bí báyìí. Ẹ̀yin náà lẹ́rẹ̀ rán wa. Olódùmarè dẹ̀ máa jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa. So nígbà tá a dé court, number one, kí n kọ́kọ́ sọ fún yín, wọ́n nà.
Wọ́n nà ní prison.
Wọ́n nà.
Gan.
Ẹsẹ̀ òsì ẹ̀ ò lè fi rìn, kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo àṣẹ dìde dúró ní wọ́n ó kan. Kí n kọ́kọ́ sọ yẹn fún yín. Wọ́n lù ú o, báyìí ló ṣe ṣe sí ibi tó dúró sí nínú box. Bàbá kejì, bàbá kéde dìde dúró báyìí, bàbá tó dàgbà jù lọ, ìyẹn dìde bíi wọn fọwọ́ kan bàbá yẹn. Òun tó wá jẹ́ young man tó sì strong, òun ni wàá lè dìde tó rọ̀ mọ́ kiri nǹkan tó ẹ sọ fún àwọn ọmọ mi kan máa sunkún. Ṣé ẹ má kẹ́kọ̀ọ́ wọnú fídíò wa o, nítorí pé ànírógun ẹkún, ànírógun gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ògo wọn ti rógo ẹ̀ ní tó bá máa jáde báyìí, superstar ló jáde.
Bẹ́ẹ̀ni.
Ògo àgbáyé.
So àwa ti wá file preliminary objection. Lọ́ọ̀yà Banks ní lead lọ́ọ̀yà o, èmi kọ́ o. Lọ́ọ̀yà Adémọ́lá Banks ni àwọn sì wà ń kọ̀ tó ń ṣe case mi. Àwọn tí à ń pè ní Yorùbá lẹ́sìn ni wọ́n rán mi wá pé agbẹjọ́rò tó ń ṣiṣẹ́ bí kí n dúró tì kájọ máa ṣe. So kò ń ṣèmi gangan ni ẹni tí wọ́n gbéṣẹ́ fún. Mo wá dúró tì wọ́n pé káwọn nìkan má wà níbí. So orúkọ tèmi ni Amòfin Adédàmọ́lá Ọlálékan Ṣólésì láti ìlú Èkó. So a ti file preliminary objection pé ẹ lè múyàn fún ẹ̀ṣẹ̀ kan kẹwàá gba sẹ́jọ́ méjì lórí ẹ̀sùn kan.
kóòtù méjì Same offence.
So a ti file preliminary objection yẹn, ní mọ nǹkan tí mo máa pè ní Yorùbá.
Àtakò.
Yorùbá tá fa ẹ ní pé wọ́n da ẹjọ́ nù against Tani Olohun.
Àtakò ẹjọ́ tó gbé wá.
So àwọn yẹn wá láwọn nídìí ọjọ́ 7 Láti reply.
láti reply.
So nǹkan tó máa jẹ́ kó pẹ́ nìyẹn. Lẹ́yìn ọjọ́ 7, àwa sọ pé ọjọ́ kan làwa ní ìjà, àwa fẹ́ kó fast. Àwọn gan kò yẹ kó gbàjọ ọjọ́ 2 rárá. Irú ọ̀túnla bá yẹ kó ti respond bọ́ tó wọ́n fẹ́ fà á ní wọ́n fẹ́ waste time àkókò wa ṣe ni wọ́n sọ pé ọjọ́ 7 làwọn fẹ́ kó lè jìn. Àtọ́bẹ̀ lọ́wọ́ pé tó bá ti file, because ó yẹ ká file reply on point of law. Àwa sọ ọmọ pọ́jọ́ kan la ní tó ra fẹ́ kó jẹ́ kíákíá. So ọjọ́ kan yẹn bọ́ sí Friday àbí Thursday next week. Court yóò dẹ̀ kí n sit ní Friday, Monday àti Wednesday náà máa ń sit. So the next Monday ní date. So next Monday yẹn ló máa jẹ́ September 4. Ọjọ́ yẹn la wá ń bọ̀, ọjọ́ yẹn la wá ń bọ̀ tá a fẹ́ wá ṣe ẹjọ́ àtakò yẹn, iṣẹ́ yẹn ṣe understand. Then bàbá tẹ́ dé, ó yẹ ká gbà wọ́n, ká gba bail wọn lè ní. Ṣé ọ̀wé kò kí ń ṣe case méjì ni wọ́n file against bàbá Tadé bíi Tani Olohun.
Ẹyọ kan náà.
Wọ́n nítorí pé wọ́n lẹ̀ wọ́n papọ̀, a lè dá gbà wọn pé gbogbo preliminary objection a máa kọ́kọ́ gbọ́ná ká tó ṣe gbígbà lẹ̀ wọ́n, bail wọn. So lágbára Ọlọ́run, a máa ṣe bail wọn láìpẹ́. Dẹ̀mọ́ wá fẹ́ sọ fún yín náà, tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ni pé èyí tó kọ́kọ́ gbé wá ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, àwọn kò kí ń ṣe upper area court, magistrate court ni ìyẹn náà. Àti file application fún bail.
Bail.
Wọ́n dẹ̀ ti fún wa lọ́jọ́ September 5. So that means ká máa wá ní September 4 síbí báyìí, a dẹ̀ máa wá ní September 5 síbẹ̀ yẹn. A dẹ̀ gbọ́dọ̀ pọ̀. Ìgbà tẹ́mi rí yín lè ní ọkàn mi balẹ̀ o. Nígbà mi wá lọ́jọ́ Monday, mo ń fi ẹ̀mí gbàdúrà ní ìyàwó mi pè mí gan-an. Mo sọ fún pé gbogbo mo mọ̀ pé mi tó ti ń pè mí tí mo pé kí ló ń ṣẹlẹ̀. Mo ní ó ti da pé Olódùà ti gbàkóso. Nígbà tá a ṣe tán, mo nígbà yẹn tó mo sọ fún ẹ, ẹ̀rù ń bà mí, but mi gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú jáde. So tí mo rí yín lé ní, ọkàn mi balẹ̀ gan o. Mo kí yín káàbọ̀, ẹ ṣé gan tẹ́ ṣe wá o. Ẹ jẹ́ ká tó pọ̀ sí i. Mo dúpẹ́ sà.
Ẹ dàpọ̀, ẹ jẹ́ kí tó wá dúró mọ́ láì sí ọ̀rọ̀ yìí.
Ẹ jọ A ní ìbéèrè kan sà. Láti ọjọ́ tí wọ́n ti wà ń bẹ̀ yẹn, ẹni yẹn kò tí ì láǹfààní àti fojú kan. So bó láti lọ rí, bó láti lè yọjú táwa náà lè bá sọ̀rọ̀ táwa fi mọ ẹ̀mú àlàáfíà rẹ̀?
Ẹ mọ̀ Ó dà bẹ́ẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pẹ́yìn gan lẹ́ẹ̀mọ́ lọ táwọn tẹ̀lé yín lẹ́yìn tó fi já mọ́ rí.
Ó dà bẹ́ẹ̀ ṣe béèrè yẹn. Torí a dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ Nínú court pé wọ́n jẹ́ kẹ́nikẹ́ni rí ṣe understand.
nínú kóòtù ń sìn.
Adájọ́ wa sọ pé kó tiẹ̀ jẹ́ ni tí wọ́n pa ni ẹni tí wọ́n ti dájọ́ ikú fún bọ̀tán tí ì pa, ó sì ní ẹ̀tọ́ sí káwọn èèyàn ẹ̀ wá wò àtàdá àti agbẹjọ́rò ẹ̀ àti wọ́n wá wò ṣe understand.
Àwọn tó pààyàn.
Àwọn oní prison, àwọn wọ́dà wá wá ọ̀rọ̀ tó sọ, èmi ò gbà pé òótọ́ náà sọ. Wọ́n wá, wọ́n sọ pé àwọn ò rí anybody tó wá wo Tani Olohun.
Àpọ̀ tá à ń lọ tí gbogbo wa ń lọ, tá a pọ̀ gidi.
Wọ́n dẹ̀ sọ pé
Gbogbo àwọn tá à ń bí lálá ti lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n wá ní tó bá wọ́n gbọ́dọ̀ mọ̀, mo fẹ́ kọ́kọ́ mọ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Wọ́n wá sọ pé tó bá dẹ̀ jẹ́ ẹni tó bá dẹ̀ wá ní ẹni tó wá jẹ́ pé ní ẹ wá nígbà tí kò kí ń ṣe ìgbà àti àsìkò tí ó yẹ kó wá, pé wọ́n mọ̀.
tí wọ́n lè rí
Àwa ò bá wá sọ pé kó sọ ẹni sùúrù, àwa ò bá wá sọ pé kó sọ ìgbà àti àsìkò ẹ̀bọ̀n, nítorí pé àwọn tí wọ́n máa lè fẹ́ ṣe léṣe, àwa ò fẹ́ kó mọ ìgbà àsìkò, kó má lọ sọ pé ẹ̀ kó má ní ṣe báà la béèrè lójú gbogbo ayé, àwọn ẹ̀ náà dẹ̀ wà láà ṣe béèrè.
Àwọn ò lọ.
So lọ́ọ̀yà Banks, mo mọ̀ pé púpọ̀ láàrin àwọn tó mọ̀ wọ́n wà ń bì, wọ́n máa lọ rí wọn lénìí. So ọ̀rẹ́ mi tó wà ń bí tí ń ṣàbúrò ẹni tá à ń sọ, ó máa liaise pẹ̀lú wọn so that ẹ máa at least òun á tiẹ̀ ṣe lè rí.
Ẹ ṣe ṣẹ́ni, èmi náà fẹ́ throw more light sí ọ̀rọ̀ yìí. Ṣe rí case tí wọ́n gbé wá ń jọ Monday, tí wọ́n gbé wá last week rather, case tí wọ́n gbé wá ní against Ta lọ́lọ́hún bàbá, case tí wọ́n gbé wá tẹ̀tẹ́lẹ̀ against Ta lọ́lọ́hún ṣẹ́gẹ̀tì ẹ̀, àwọn lọ́ọ̀yà wọ́n file case against ẹ̀ sí Upper Area Court.
Mo ti wá
Òun ló ṣẹlẹ̀ lẹ́nu òun náà fi issue bench warrant tí wọ́n lọ arrest ẹ̀ nìbàdàn. Wọ́n dẹ̀ tàn mú un torí kéèyàn tó lè mú tí wọ́n bá jẹ́ case bá wà ní kóòtù, ó ní àwọn procedure tó yẹ kéèyàn tẹ̀lé. Wọn ò tẹ̀lé o, but kóòtù ti grant order yẹn pé kó lọ arrest yẹ. So yàrá ìsá arrest yẹ, nígbà tó dé àgọ́ ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá wá ní pé ah, àwọn náà ti ní petition kan tó wà against yẹ tẹ́lẹ̀, so àwọn ò ní gbé wá kóòtù. Ó dá wàhálà láàrin kóòtù àti commissioner of police. But at the end of the day ṣá, commissioner of police náà wẹ́wẹ́ kó o gbé wá, but commissioner of police, àwọn wá file FIR, àwọn pè lẹ́jọ́ fúnra wọn pé ní àwọn ti ní petition against ẹ̀. So òun náà gbé wá níjó ni. So eléyìí tí wọ́n gbé wá lé ní yìí nísìnyí, ó ní case tí wọ́n ti file pẹ̀lú ẹ̀ against ẹ̀ originally tán fi lọ mú. So báyìí nísìnyí, ó ti wá di abuse of court process. So tá máa ń pè ní ìtọ̀, wọ́n ti gbé wá court, kí lẹ fún wọn fún? So yín báyìí nísìnyí, so ó ní aláti trash out one way or the other and we will get there. Ẹ má bẹ̀rù ẹnì kankan o.
Bẹ̀bí náà, mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ kan.
Now.
Ṣe rí iṣẹ́ tí yín lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa ní nǹkan sọnù lọ́wọ́ ẹ̀ táwa ń wà. Yálà bọ́nà ṣe wá tó yìí, a lè dẹ́júlẹ̀ ká máa wò bá tún ṣe kó méjì lọ́ọ̀yà tún lè tún pẹ̀lú lọ́ọ̀yà èké.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ẹ̀bẹ̀ tí ń fẹ́ bẹ ogbó lọ́ọ̀yà táwọn ọ̀rọ̀ wa bá ti ń kàn ní pé ẹni tó bá ti mọ̀ pé bí báyìí ló wà, ẹ já kọ pé ká máa bá wọn ṣiṣẹ́ pọ̀. Ẹ má jà bínú pé mi lè bá lágbájá kan ṣiṣẹ́ pọ̀, mi lè bá tàmẹ̀dù kan ṣiṣẹ́ pọ̀. Ẹ já jọ pawọ́ pọ̀ kí á lè tètè débi tí à ń lọ. Ṣòye sì tí lọ́ọ̀yà kan ò bá pè yẹn pè kejì, bí òkè bá lọ bá Muhammadu, kí ọmọdé lọ bá òkè, Ọlọ́run mẹ́ni tí ó ń sìn ín. Ṣe gbọ́ mi yé? Mo fọlọ́run bẹ̀ yín ni o, gẹ́gẹ́ bí kò tẹ sọ lé ní yìí o.
Ní àfikún
Solution sí 100. Bí wọ́n ti wúndẹ̀ yìí, kí ni solution?
Ṣe àwọn ohun díẹ̀ wọ́n lọ nà inú cell náà ti ń nà, inú cell náà ti ń nà. Èmi ti ṣe lẹ́tà yẹn tẹ́lẹ̀ tá a lọ fún wọn tó rán aláwa bọ̀, tá a bá máa rí lẹ́tà wa pé tó là wá lẹ́tà yìí wà lọ́ọ̀ mi báyìí, tàbí lọ fáìlì sọ́dọ̀ wọn. Bàbá ni mò ń sọ pé ní kí ẹnu wọn kò Ká work towards those same purpose.
Ẹ̀yin má dání kò ṣiṣẹ́.
Gbogbo wa náà bẹ́yẹn, ẹ ti gbọ́.
Bàbá ṣe rí Èmi ni mo irú wíwà ní èmi mò ń pè.
Ẹ ká parí kíṣù ìdájọ́. Gbogbo wa ká ríra wa dáadáa.
Bàbá, èmi mò ń pè yín, àbí ẹ̀yin lẹ́kẹ́ máa pè mí? Èmi mò ń pè wọ́n náà. Ẹ̀ mélòó mo mọ̀?
Tó bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, á padà wá fàbọ̀ fẹ́lẹ́bùté o. Ìrìn àjò tí mo fẹ́ ká jọ rìn náà láti jọ rìn yìí, ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ ti wò ó. Tó bí ṣe ṣẹlẹ̀ nù o, tó bá ní kí wọ́n lọ pé bíi ti rí wá, bíi ti rí rèé. Bẹ́ẹ̀mi náà bá wá sọ pé omi ń jóná, ẹ̀yin ẹni rèé máa kérú ẹ̀ wá. Bí mo ṣe ń kó wá yìí náà lẹ́ẹ̀tún ṣe máa rí mi. Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ̀tun lọ́nà àrà lákọ̀tun. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.